Èmi ò mọ̀, everybody wa máa jọ ń ṣeré nílé, a máa ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀ẹ̀kan náà àwọn jáde lẹ́kọ̀ọ́. Kódà mi ṣẹ̀ṣẹ̀ máa wá sí ìgbà yìí. Everybody máa ń ṣe bẹ́ẹ̀ pé àǹtí máa pè máa na àwọn àlọ́dọ̀ àwọn ayọ̀ ní pé kò sí wàhálà. Ó jẹ́ àbúrò ọkọ wọn ni, kò sí wàhálà kí nìkan. So mo ṣẹ̀ṣẹ̀ máa lọ síbẹ̀ bí
Tó wá kẹ̀yìn àti ẹnìkan, ó wá bẹ̀rẹ̀ sí ní gà yín tán. Ẹ wá pariwo ni?
Mo pariwo, kò séyàn lẹ́sẹ̀ mi kí náà. Àwọn tó kù ti lọ bí ọjọ́ pé àwọn ènìyàn mọ̀. Mo ní wáyé bó ṣe máa ń sùn. Wọ́n mú fún àǹtí mi wá ṣe test fún mi. Test àti wọn bí àwọn kan tó ní pé nínú test èmi tó sùn. Àǹtí wọn sọ pé wọ́n ní pé àwọn òbí àwọn ṣe kan, àwọn ṣùgbọ́n pé àkọ́bá dé hospital, wọ́n ṣàdé hospital ṣe.
Ṣé wọ́n fi tó ẹni yẹn létí pé ti lóyún?
Ọyọ mo sọ fún èèyàn ọyọ Yorùbá, àwọn family ẹni tó gbé Yorùbá. Ìgbà tí ìrọ̀lẹ́ bí mi, mo fi operation ìtọ́mọ yẹn. Ọjọ́ kẹta tí wọ́n bá ti ní hospital, ó wá ń bleed.
Ẹ pẹ̀lẹ́.